Èèyàn táwọn bákúbàkú àlà.
Òṣìkà.
Èèyàn táwọn bákúbàkú àlà.
Òṣìkà.
Àtàwọn bákúbàkú àlà.
Òṣìkà.
Èèyàn kò ní ọ̀ràn dà sí.
Ìwé ẹṣin. Ògòrò ẹṣin làṣírí ẹyọ. Láre wàá fa lọ́wọ́ tí kò mọ̀ ti gbàgbọ́. Abániwọ́rọ̀ bá rí dá. Àwòsíwọ́ síbi òsibí síná. Lórí ìlú àwọn ìkọ́ orí ọ̀.
Kájíjọ lọ́jọ́ pa ó.
Kàdíjọ́ láṣepẹ́.
Ẹ̀yin tí wọ́n kájíjọ lọ́jọ́ pa ó.
Kàdíjọ́ láṣepẹ́.
Ẹ̀yin olólùfẹ́ mi ó.
Kájọ láṣepẹ́. Àmì kàdíjọ́ láṣepẹ́.
Ẹ ti wá gbọ́ pósí ìbákan jù kan lọ.
Èèfù bá kan jù kan lọ.
Àlàbí ìmọ̀lẹ̀.
Èèfù bá kan jù kan lọ.
Bàbá sí.
Ọmọjà Ibo èèfù bá kan jù kan lọ.
Ajíwọ́lá èèyàn ọba.
Èèfù bá kan jù kan lọ.
Àlàbí ẹ̀gbọ́n ọba.
Èèfù bá kan jù kan lọ.
Báàkà ọ̀gá ọba.
Èèfù bá kan jù kan lọ.
Ìbá wa sí nìyẹn ọba so.
Èèfù bá kan jù kan lọ.
Ká sísá mọ́rin ìbá so.
Èèfù bá kan jù kan lọ.
Òsì ìbákan jù kan.
Èèfù bá kan jù kan lọ.
Òsì ìbákan jù kan.
Èèfù bá kan jù kan lọ.
Oníṣẹ́ gàgà ẹ̀sọ́ fún ọkọ ọmọ.
Bọ́ọ̀bọ̀ gbọ́dọ̀ dé ẹ̀rọ bá àdìjọ rí. Òdì sọ́kà ní ìjà lójoojúmọ́. Báwọn lè ní bàbá tó wádùn sí ààrin. Pàápàá.
Rìkíṣí ti dáyé, ọjọ́ ti pẹ́ o, ìkà ti dáyà, ọ̀nà ti jẹ́ o. Ẹ̀kúrọ̀ òjòbí ẹ máa fi wọn wúra wọn. Ojú ìpín àgbà fojú asín. Ọ̀tá bá so kéyà torí dólórí tó lọ́lọ́wọ́ orí wọn. Ẹ sọ fúrú wọn pẹ̀ jọ ń pẹ̀ lọ́rùn o.
Ó bẹ lọ́rùn àṣà tó.
Ẹ sọ fúrú wọn pẹ̀ jọ ń pẹ̀ lọ́rùn o.
Ó bẹ lọ́rùn àṣà tó.
Ìwọ jẹ́
Ètò.
ìwọ jẹ́
Ọba kúrí ètò.
àṣírí ẹ̀pọ̀ o.
Ìwọ ló rọ́.
Àṣírí ẹ̀pọ̀ o.
Ló rọ́.
Ìwọ bímọ ni ọ̀rọ̀.
Abẹ́rẹ́ mi gbé ta lómi yọ.
Ìwọ bímọ ni ọ̀rọ̀.
Abẹ́rẹ́ mi gbé ta lómi yọ.
Àwọn kan sábẹ́ gàdá.
Ìwọ mi lé lórí.
Àwọn kan sábẹ́ gàdá.
Ìwọ mi lé lórí.
Ọmọ tí ẹ̀ ń lé lówó o.
Èrè látàkọ́lọ́ bọ́ọ̀lù sùn. Anídìí ló ń wò ó tẹni tí ẹ jùlọ.
Ó yá máa yá láì mú.
Jẹ́ ibò máyà láìwò.
Àní ó bá yá.
Ọmọ jẹ́ ibò máyà láìwò.
Torí tó bá yá láì mú.
Ó ṣẹ̀ṣọ́ bá làṣàtì, ó ṣe fún ẹ, ó sọ pé àwọn kan mẹ́tọ̀ rí gbà.
Ọlọ́run ṣọwọ́ fún ẹ o.
Ìwé tó wá ṣe ẹ tó dùn ní wọ́n ìdí ọ̀pá yà láìwò.
Máyà láì mú o. Máyà láì mú o. Bàdí. Máyà láì mú o. Ọ̀rọ̀ mi o. Ẹni Ọlọ́run bá ṣe lóore ṣèdúpẹ́. Bẹ́rù bá ṣọpẹ́ àgbà rọ̀ o. Lọ́wọ́ sátì lókè lọ́ba rẹ̀. Làbí akẹ́fà ìjẹ́ báyìí mọ̀yà wá gbọ́ mi yìí ká sọ. Ṣé lọ́sọ̀ ni màsọ́ wà mọ́ ni? Màsọ́ make sense, Alábí kú gíràdù o.
Ọlọ́pàá sọ pé ní Paṣọ èyí ń dọ̀tún eré. Àṣírí àkọni wọn jẹ́ sí wọn o. Ìwọ kàn ní fọ́ọ̀kù kọ̀ọ̀kọ́ wọ́n ò tí bàbá máa ṣe.
PASUMA Pasuma. Orúkọ ńlá.
Pàṣẹ ní kẹ̀kẹ́ ìwé bá ti yá. Àlàbí ní kẹ̀kẹ́ adáyín lára wá o.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá bàbá. Ẹ̀yin ẹgbẹ́ ńlá ńlá tẹ̀ ń bẹ̀ níkàlẹ̀. Ẹ́ látọ̀rí padà ká club jí bá o. Akẹ́yìn fàdà ká mọ̀ ṣe o. Akẹ́yìn fàdà ká ẹ̀ ṣe àdúgbò. Ẹ kú sọ̀pọ̀ ọ̀tún. Ìgbéni lárugẹ Pasuma ṣe. Ẹ wo pọ́nmọ kékeré ni wọ́n. Ẹ̀rí pọ́nmọ kékeré ni wọ́n làbàgà jíjí bá. Kẹ́tọ́ fún ọ ní sọ̀pọ̀ ọ̀tẹ̀ṣọ́. Gbogbo ẹgbẹ́ fàdà àkàrà àbàkẹ́ṣọ́. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ eégún gbòòrò dédè. Àwọn Pasuma fans club Benin Republic. Wọ́n ní àdúgbò lọ́wọ́ eégún gbòòrò dédè o. Ibrahim dédè ọ̀yọ́ṣọ́. Ọ̀yí tí ó yọ ọ́. Wọ́n ló fún ọ ní sọ̀pọ̀ ọ̀tọ̀ṣọ́. Ọ̀gá ò lè dé bí Pasuma jíjí bá. Àmọ́ káwá ti ṣe nọ́mà jíbọ́ lábàṣọ. Ibrahim dédè òṣùmọ̀dúnmọ́. Ọ̀yí tí ó yọ ọ́.
Àlàyé gbogbo ọtọ́sílẹ̀ ìsìn kò láyé.
Ọ̀yí tí ó yọ ọ́.
Àlàyé gbogbo ọtọ́sílẹ̀ ìsìn kò láyé.
Ọjọ́ Ibrahim dédè yọ̀ọ̀ká. Ọ̀yí tí ó yọ ṣe náà o. Wọ́n ní àdúgbò ó sábà ìbá bá so. Àlàbí wọn ẹ̀yí bá. Gbogbo BSc ní Benin Republic ní Kòtónú. Lọ́ndà ọ̀gá Ọládélé Ọládélé wẹsẹ̀ ní gọ́vnà. Òṣè gọ́vnà Ọládélé o. Ọládélé wá sí ìyóṣó. Ibà sílẹ̀ fàyà yóṣó. Ọládélé wá sí wọn ṣùgbọ́n. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ alájà Àbíkẹ́. Iye gbé owó wa worldwide. Ìyàwó Kájọlá ẹ̀ṣọ́. Ayọ̀lájú Tọ́fíìkì ní Kájọlá àmúṣe. Àbíkẹ́ ni wọ́n rò òjò ká. Àyà Kájọlá Àbíkẹ́. Ìyẹgbẹ́ PFC worldwide ọ̀ṣọ́. Orin ẹ̀rọ Àbíkẹ́ kúndọ̀nù.
Àbíkẹ́ kútọ́nù. Oṣù ní bàbá wa.
Orin ẹ̀yìn Àbíkẹ́ kú.
Ẹ̀kọ́rí Àbíkẹ́ kútọ́nù.
Ayọ̀lájú tàó Kájọlá ní bẹ́ẹ̀ rí ìbọn.
Baálé Àbíkẹ́ kútọ́nù.
Ọkùnrin àdúgbò lọ́wọ́ ajé Adégbò. Adégbò Sùláìmọ́ náà yóò mọ ìṣó. Ó ṣe grandfather grand patron ó ṣe. Adégbò Sùláìmọ́ ọ̀nà ṣó. Ẹ jẹ́ grand patron ọmọ ìṣó wọn ká. Alias Baba Níkẹ́ Baba Níkẹ́ jáde ìwọ́wọ́ ìyóṣọ́ náà. Adégbò Sùláìmọ́ ọ̀nà ṣó. Ọtún ní àdúgbò lọ́wọ́ Aláàjì Kàmọ́rúdínní iye oríjà oríjà Kàmọ́rúdínní oṣó. Àwọn kan la adviser àmúṣe Kàmọ́rúdínní oríjà. Wọ́n tún ní àdúgbò lọ́wọ́ alájà ní mọ́tàlá yìí onífàdé onífàdé ní mọ́tàlá yìí oṣó. Ìyẹ́pẹ́ nìyẹn ní kò tó ní máa sọ ó. Ìyẹ́pẹ́ PFC ní kò tó ní bí wọ́n dá ọ̀kadà onífàdé. Wọ́n ní àdúgbò lọ́wọ́ ẹ̀xẹ̀ ìsúnmọ́ìlà ìsúnmọ́ìlà Àjíbọ́lá o. Ó ní àgbàṣà Àjíbọ́lá. Wọ́n ní mọ́tò kọ́rẹ́ṣọ̀ oríjà mọ́ ṣúùdì mọ́ ṣe alájùmọ̀ ṣúùdì o oríjà mọ́ ṣe. Ìsúnmọ́ìlà Àjíbọ́lá wo lọ́kàn tí wọ́n nìyẹn. Àwọn kan àgbàṣà ànájọ gbẹgbẹ. Wọ́n ní àdúgbò lọ́wọ́ Aláàjì Kàmọ́rù nínú o. Àsìkò náà láwùn mi kàmọ́. Àsìkò náà láwùn mi Kàmọ́rù àrùn.
Ẹtúbà kọ́ ọmọ yìí ló wà ó. Petron wá ní Chief Obi Wábílọ̀ ilẹ̀ ṣígbọ̀ ọmọjọ. Chief Obi Wábílọ̀ ṣùgbọ́n o ìyẹn Petron ìmọ̀ ṣó. If I'm not at all, ogo ọ̀ṣà ni mo mọ̀.
Torí láti jọ́ tí Fàṣọ ìkúrò ìlú ọba, ṣùgbọ́n lọ dédé mọ́ àrùn kan sí nígbèrè. Ṣùgbọ́n lọ́lọ́ ìjàlá èjì dé nígbèrè màmí tuntun lọ.
Pasuma is singing, my people are dancing, we are all together, we are part of it, and I believe in God.
Ìyá bẹ́ẹ̀ bí ṣe ń fẹ́ dàrí kaná bá ti sọ wọ́n Pasuma music pọ̀ sí àlùyà ìṣàṣẹ.
Ẹ̀dúdẹ́ ká bàbá iná o.
Lọ́sùnmájì ó gbé lọ́gbà sùn ìgbà tó bá jí lówùúrọ̀ ó ti bọ̀rọ̀ ó ti sára kí ló wá ṣe.
Ẹ̀dúdẹ́ ká bàbá iná o.
Lọ́sùnmájì ìyàwó lé tó lọ bàbá ló tó ń nígbà tó bá jí lówùúrọ̀ ó ti dà fún ó ti gbégbá kí ló wá ṣe.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó tún sọ pé tó bá jẹ́ mi ni
Ee ee
ló ṣẹlẹ̀ sí.
ee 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 ee.
Bó jẹ́ mi ni ló ṣẹlẹ̀ sí. Bó jẹ́ mi ni mi ló ṣẹlẹ̀ sí. Bó jẹ́ mi ló ṣẹlẹ̀ sí o. Pasuma àwọn dàrú tètè o.
Eré Pasuma àwọn dàbá yá ni.
Ní ọ̀rẹ́ ní Amẹ́ríkà náà màmá rẹ̀.
Gbọ̀yìnbó ẹlẹ́rọ lẹ́rìn kan wà wà rè é.
Ní ọ̀rẹ́ ní Amẹ́ríkà náà màmá rí à.
Baálẹ̀ ẹlẹ́rọ lẹ́rìn kan wà wà rè é.
Ẹ̀yọ́ ọdún sí sẹ́yìn ẹ̀mí àtúnlọ̀ tún lọ sí o. Ó ti pọ̀ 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 o, ó ti pọ̀ pọ̀ jù o. Ní ọ̀rẹ́ ní Amẹ́ríkà náà màmá rí à.
Ẹlẹ́rọ Amẹ́ríkà náà wà wà rè é.
Ó yẹ Justo náà ní Justo, ọmọ Justo náà ní Paso. Justo náà ní Justo, ọmọ Justo náà ní Paso. Ìtọ́ bàbá gbẹ́gàngá, ó lọ gbẹ́gàngá, ó fowó jẹ́ Paso. Kàkà kókó fún yà o, ó kò fún ọmọ yẹn ti kàn torí bó ti dé bẹ̀rí o. Ẹ máa bá rí Paso ìgbé owó bá wa ló gbà lọ, ó fowó kọ̀ọ̀ká ní kọ̀ọ̀ká. Kọ̀m̀pútà ẹ̀sìn.
Ìbálá o, ìbábá kàtó tó jẹ́ ti wá o.
Ìgbà ìyá sọ̀rọ̀ o.
Ìbálá o, bàbá kàtó tó jẹ́ ti wá o.
Asàlámù aláìkùm jí bọ́ o.
Omi gidi, àlọ́ máa yọ.
Asàlámù aláìkùm jí bọ́ o. Bẹ́ẹ̀ kí lẹ́wọ̀n kan ò bá ká.
Ilé ọ̀lẹ́mi, ìdílé mi rù, ẹ bá ṣe dájọ́ méjì rẹ̀ ṣe fẹ́. Àlọ́ máa bí èsẹ̀ tàbí rà fún ìdí ògùn ẹ̀.
Alájà tèmi dọ́pẹ́ aláṣọ mọ̀ ṣe o. Alájà tèmi dọ́pẹ́ aláṣọ ẹ̀ṣọ́. Ìyá ẹgbẹ́ jíjí wá. Ìyá ẹgbẹ́ PFC náà. Ìyẹn ni kò tónú bí làbàkà fẹ́ Benin Republic. Tèmi dọ́pẹ́ aláṣọ. Alájí Kárímù ìyá tó gbé. Adégbòye Kárímù ẹ̀mọ̀ṣọ́. Alájí Kásímù ẹ̀ṣọ́. Alájí Kásímù déédéé. Adégbòye Kásímù ẹ̀yẹ ṣe pétrọ̀. Adúpẹ́ ọ̀sẹ̀ Òṣogbo. Alájí Usman ẹ̀ṣọ́. Alájí Kásímù àgbègbè. Balógun gbogbo ẹ̀dẹ́. Ẹ̀dẹ́ máa kó ọ̀rẹ́ òkú ẹ̀ṣọ́. Balógun sani ẹ̀ o. Alájí Usman ló jẹ́ rídí wá. Ẹ̀ka rídí wá ẹ̀ṣọ́. Rọ́dí àtún àbíbí. Adéhàn ní ẹ̀mọ̀ṣọ́.
Àló máa
Ojú wọn àbẹ̀fín ní òkè rọ́bíà.
Rọ́dí àtọ̀ oṣù. Abẹ́bí rọ́dí àtọ̀ yẹn. Ẹkú àdúrótì ìyẹn ẹgbẹ́ wa tún nìyẹn Paso. Ní Kòtónú bí Paso jíbọ̀ o. Ojú Abẹ́bí rọ́dí àtọ̀ yẹn. Mo kí ẹ rọ́dí àtọ̀ Àbẹ̀bí o. Wọ́n ti sọ pé bọ́nà bẹ̀tì
Àgbàbíre.
Àwọn tó sọ pé bọ́nà bẹ̀tì o. Wọ́n sọ pé bọ́nà bẹ̀tì
Àgbàbíre.
bọ́nà bẹ̀tì
Àgbàbíre.
bọ́nà bẹ̀tì
Àgbàbíre.
bọ́nà bẹ̀tì o.
Àgbàbíre.
Bọ́nà bẹ̀tì.
Àgbàbíre. Ìtakùrẹ̀.
Àwọn olólùfẹ́ Pasuma wọ́n lọ sí pàtí kan, ìgbà tó dé pàtí yẹn, wọ́n fún ọ lóúnjẹ ohun tí wọ́n fẹ́ mu. Eléré wọn bá dé, wọ́n ní pé kò kí ń ṣe eléré. Eléré àwọn Alábí ìmọ̀lẹ̀ ìjọba tí wọ́n ń sọ, ọba tí wọ́n ń sọ, wọ́n bá ní kí wọ́n wá jó, wọ́n ní jó ní ìbá o, pé bọ́nà bẹ̀tì à.
Àgbàbíre.
Bọ́nà bẹ̀tì o.
Àgbàbíre.
Bọ́nà bẹ̀tì à.
Àgbàbíre.
Bọ́nà bẹ̀tì à.
Àgbàbíre.
Ní bọ́nà bẹ̀tì à.
Àgbàbíre.
Bọ́nà bẹ̀tì o.
Àgbàbíre.
PFC Reloaded Benin Republic Kòkòtòlú chapter olórí oko alọ́ládélé Ọládélé wá sí iye ṣe gómìnà ó kárí gómìnà ọmọ òṣèládélé ọ̀gá ẹgbẹ́jọ́ lábí ilé kan tí ń jẹ́ lókù mọ́nù dẹ́pútì gómìnà yóò ṣe Ọlámilé kan tí jẹ́ lókù mọ́nù dẹ́pútì mọ́ṣẹ́ wọn ká. Afọlábí ọṣẹ́ Wàsíù iléeṣẹ́ máa Afọlábí o Afọlábí Wàsíù ṣàmà Adébáyọ̀ Yísà sẹ́kẹ̀tù nìyẹn jẹ́ fẹ́fẹ́ òṣèdè Báyọ̀ Yísà o ló sẹ́kẹ̀tù mi ti Yísà òṣè sí àgà àyọ̀bẹ́ vice secretary Isiaka o ẹ bá ń tọ́jú àdékùn yìí ó kásẹ̀ èmọ̀ṣọ́ ṣàmà kọ́mítì Adékùnrin kásì ọ̀ṣọ́ ṣáwá Adéṣọlá ló lẹ́nuru ilẹ̀ nuru nínú ìdẹ́ṣọlá o financial secretary Dèṣọlá ẹgbẹ́ tó sàkàsá ìdí o treasurer ó jẹ́ sàkàsá ìdí treasurer o ó jẹ́ ó sàkàsá ìdí treasurer. Ẹ̀yọ́ bá ń sin wọn yàrá àgbàtọ́jú. Ó jẹ́ sàkàsá ìdí òun Adéṣọlá bí ṣe ilẹ̀ òdìtọ̀ yìí ọdítọ̀ Adéṣọlá nìyẹn ṣó ẹ bá ń tọ́jú Ahmed Akeem ṣó fáínà oṣù fáínà Aki Ahmeda èèyàn bá a sí ọ̀rọ̀ ọ̀gọ́tọ́ṣó Adéwálé tó jẹ́ mọ́rùfù mísọ́nà o mísọ́nà tí wọ́n nìyẹn oṣù Adéṣọlá mọ́rùfù mísọ́nà o mísọ́nà PFC ní kó tó dún oṣù mọ́rùfù ìyá Adéwálé ẹ bá ń tọ́jú Ajíbọ́lá o tí jẹ́ Rashidi PRO o PRO Rashidi ọmọ ọ̀ṣọ́ Jíbọ́lá. Gbọ́dọ̀ mọ ní èmi èmi nìyẹn.
Èmi Ìyẹn ìtakùrọ̀ lè èèwọ̀ ìwọ.
Ọmọ dání wọ́n ọ̀dàrọ̀ wo Náà kí ẹ o kú lè sọ o.
Ó ní mo gbọ́ ọgbà bẹ́ẹ̀ o, ẹ jẹ́ ká wà fún mi Ọjà máa tẹ̀mí lọ́rọ̀ ọmọ máa fi ṣe kọ́rọ́ tọmọ máa fi gbòógì àgbà. Ìtakùrẹ̀ bàbá rẹ̀ díyà fún ọ́ sílẹ̀ máa wòye wọn.
Àkọ́ Ọlọ́run ni ó, àkọ́ Olúwa ni ó.
Àkọ́ Ọlọ́run ni ìtakùrẹ̀ àkọ́ Ọlọ́run ni.
Ìgbà tí mo tẹ́ sísá tí àwọn ní o, gbogbo ọ̀nà tó ti di kí bàbá bá mi ṣe. Àwọn lọ́tẹ̀ kéwú pé ká lọ́lọ́run ìbáṣe. Ọ̀nà tó ti wá sí lọ́dún 99 tó kọjá kò dẹ̀ tún kí mọ́ o, ẹ ṣe kí ó máa o.
Àkọ́ Ọlọ́run ni, àkọ́ Ọlọ́run ni.
Ó ṣe Yẹsùfù tó jẹ́ mú ìdíni ilé ọlọ́yà ló jẹ́ fẹ́gbẹ́. Ọjọ́ Yẹsùfù yóò lẹ́ mú ìdíni. Ẹ̀tọ́jú Àfọlárin white member ó kárí white ilé Àfọlárin àwọn wálé jẹ́sẹ̀ lẹ́ẹ̀jẹ́sẹ̀ mú wọn ṣe wálé. Rájú jẹ́ lílí ìyàwó pàṣẹ ó kárí rájú jẹ́ lílí èèyàn Ajálá sùn rájú. Ó ṣe wọ́n Ajálá tó jẹ́ sùn rájú. Èèyàn wá sí mo ṣe ti já ní. Ó ṣe ti já ní wá sí omi àwòtán láìtọ́ dájú dúrì. Ọláìtọ́ dájú dúrì. Ẹ̀tọ́jú Àbíọ́nà èyí tó jẹ́ ṣàràfà. Àbíọ́nà tó jẹ́ ṣàràfà èèyàn tàbí ìdúrì ọmọ òṣèdè kúlé.
Àlè máa yọ̀ ó tutù.
Òṣèdè kúlé àbí ìdúrì ọ̀rọ̀ ìlàfíà ó bá so. Ó yá sàgbọ̀ pé sókè.
Ìtakùrẹ̀ sọ́mọ́lẹ̀ ikọ́ bẹ̀ ṣalágbára nìwọ́. Àbọ̀rọ̀ mi jẹ́ tó rárá. Ọlọ́yọ̀ kò sálágbára sábọ̀ lọ́rùn ìwé ká ẹ̀. Ọ̀yọ́ ń dùn.
Ìtakùrẹ̀ òkè ló wà.
Ṣàmà kẹ́tù sọ̀rọ̀ mẹ́ṣọ́gbà o. Gbogbo PFC ní kẹ́tù sọ. Kẹ́tù sọ láàbàgà ní Benin Republic. Ẹ̀ṣọ́ wa ṣàmà ọ̀gá wa nìyẹn. Ìbá wa sí ọlá àbáka aláwọ̀ bí iná tún dọ́gbọ́. Ọ̀gáre Dáúdà bàbá akọni nìyẹn ọ̀gáre ṣàmánú ní kẹ́tù sọ aláwọ̀ bí bá bá so. Kájí fi sọ̀rọ̀.
Pàṣẹ ni wọ́n pè ọmọ oníyọ̀lẹ̀.
90%. Pàṣẹ ni wọ́n ń pè. Ẹ̀sọ́ nínú 100% tó ṣíwájú.
Pàṣẹ ti kó dá ẹsì tán. 9% tún ti gùn ún. Ọ́nì bí tẹ̀sí náà máa nà án pè mí.
Ẹ má fẹ́ kú bẹ́ẹ̀ jájà kò dá.
Ìtakùrẹ̀ ọ̀ṣàrà yẹ́s.
Ẹ̀yin tí wọ́n ẹ má fẹ́ kú bẹ́ẹ̀ jájà.
Bàbá rẹ̀ díẹ̀.
Ẹ má fẹ́ kú bẹ́ẹ̀ jájà kò dá. Ó dárí bí bẹ́ẹ̀ sáwá. Tó jẹ́ bí dẹ́sùn ọ̀hún ọ̀ṣọ́ ìgbókè. Èèyàn ti jẹ́ bí Jamiu. Jamiu Paso jẹ́ bí ìmọ̀ṣọ́. Èèyàn Jamiu Paso Jamiu bàbá wẹ́sẹ̀. Bàbá oníwàásù Jamiu Paso. Èèyàn agbára ọba Paso. Bá ń tọ́jú lárẹ́dò dáadáa.
Ọmọ tó lórí ọ̀lẹ̀.
Wàásù Yàlàmbó. Àwòtálàmbó wàásù lárẹ́dò. Òkè ẹ̀dẹ́ ní ìkárò. Ọmọ bá a sí òye tó ní. Ọgọ́ta ọmọ kẹsàn-án náà gbóṣó. Ọmọ tíjọba tó kọ́ fún yìí pàṣẹ. Àwọn PFC náà gbé wá wá. Látò lórí oko wá sí ìlú jẹ́ ládélé. Èèyàn bá sí òye àgọ́ta fún ẹkún. Ìjọba ìjọba o ìjọba ìjọba o.
Ìjọba. Ọba. Ọba.
Ọba.
Ìjọba o.
Ọba.
Ìjọba o.
Ọba.
Ìjọba o.
Ọba ọmọ pẹ́. Ọba. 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 Ọba ọmọ pẹ́. Ọba. Ọba.
Akálá èèyàn wa.
Ìjọba o.
Ọba Olúyọ̀lé. Ọba.
Àbíkà lírì.
Ọba. Ọba. Ọba.
Ẹ ṣe pírẹsidẹ́ǹtì. Ìbàdàn.
Àlè máa yọ.
Gbogbo executive, first lady, ẹ ṣe. Kí ló ṣẹlẹ̀ gángan? À ń bọ̀ dé. Kí ló dé mísọ́nà? Ọ̀nà ọjọ́ ṣẹ́gun lé làbàgà mi àlàbí o. Ṣe é fẹ́ fún mi lówó ní ẹgbẹ́? Ṣe é fẹ́ fún mi lówó ní? Òkè bàbá ẹgbẹ́ ló fún yín lówó. Wọ́n tún wá jẹ́ bàbá ìyàwó àpọ̀dé tí wàá ṣe gómìnà. Ibà wá sí ilé àwọn báńkà ẹ ṣe wà wípé.
Bàbá Rọ́díà.
Ẹ ṣe àwọn ẹ̀sẹ̀kùtì ìbá abáṣọ ẹlẹ́ẹ̀lẹ́ ẹ ṣe gbogbo PFC, thank you so very much. Àjíbọ̀lá aláàbá ẹ̀ka aláàbí pàṣẹ àwọn PFC náà dà.
Àbí ẹ̀sìn náà rèé. Ọmọ pẹ́ nìbàdàn.
PFC náà dà.
Àbí ẹ̀sìn náà rèé.
Ọ̀gá wa àwọn PFC náà dà.
Ọ̀rọ̀ àbí ẹ̀sìn náà rèé.
Ládélé àṣepálé.
Ọmọ pẹ́ gbogbo aláṣẹ fún ọ̀gọ́lá ibẹ̀ ooo.
Àṣepálé.
Ìtakùrẹ́ àṣẹ fún ọ̀gọ́lá ibẹ̀ ooo.
Adéọlá Bọ́lájí àṣepálé.
Ọ̀yọ́ àṣẹ fún ọ̀gọ́lá ibẹ̀ ooo.
Ẹgbẹ́ tó máa bá wa ta.
Àjẹgbẹ́ tó dúró dédé, àjẹgbẹ́ tó dúró, àjẹgbẹ́ tí ó kì í ṣẹ̀tẹ̀.
Ájì Akálà èèyàn.
Adéọlá ẹgbẹ́ tó máa bá wa ta jẹjẹ tó.
Dédé àjẹgbẹ́ tó dúró kiri, àjẹgbẹ́ tí ó kì í ṣẹ̀tẹ̀.
Ìtakùrẹ̀ èèyàn
Ẹ ṣe PFC Kẹ́tù sábà.
Ọmọ pẹ́lẹ́ náírà gangan.
Jùmìrì Dáúdà Ṣáwá Amadu Aliji Fàìṣẹ́wánu Abibu yóò ṣe sẹ́kẹ́tìrì ìlera yìí mi yóò ṣe àwọn Dáúdà Yẹsì oṣù tẹ́ṣọ́rà àwọn fash ọmọọba Kẹ́tù èèyàn tàdé kòǹkì àṣìṣì yóò mọ̀ ṣe àwọn tuntun sí àyà bí àrùn gbogbo Kẹ́tù èèyàn tó sẹ́ńpì tó lọ èèyàn kakóre jáde ìwókò kakóre bí ìṣọ̀nà èèyàn ta agogo agogo àìkiri ilẹ̀ lọ́gbẹ́sọ.
Ìtakùrẹ̀.
Àbíkẹ́kù
Àbíkẹ́ tọ́nu.
Ìyàwó àbíkẹ́kù.
Àbíkẹ́ kú tọ́nu.
Ìyàwó àbíkẹ́kù.
Kòkòrò Àbíkẹ́ kú tọ́nu.
Ìyẹn gbẹ́ wọ́n wá bàbá ẹgbẹ́ dúdú èyí ti bá a ṣe okú lè.
Àbíkẹ́ kú tọ́nu.
Ìyàwó kẹjọ lọ́nà ìyá.
Ẹyọ kájọ lànà rẹ̀.
Òjòkòrò.
Ìyàwó kájọ lànà rẹ̀.
Ìyá padà ìbẹ̀rẹ̀ wa.
Ìyàwó kẹjọ lọ́nà ìyá.
Ẹyọ kájọ lànà rẹ̀.
Àbíkẹ́.
Ẹyọ kájọ lànà rẹ̀. Ọlọ́dúndé.
Ẹtọ́jú rálí àtù dáadáa àwọn ọmọ àmúṣà ní Kútọ́nù.
Òjòkòrò àkì.
Ẹ̀ṣẹ̀tọ́jú rálí àtù àrùn. Ẹtọ́jú rálí kò yẹ mọ̀ ṣe.
Àdùnmọ̀.
Àwọn ọmọ àmúṣà ní Kòtónú.
Ìtakùrẹ̀.
Gbogbo ẹgbẹ́ fàdákà àfẹṣe.
Ìtakùrẹ̀.
Ẹ bàbá ẹgbẹ́ náà bàbá dẹ́nìkẹ́ bàbá dẹ́nìkẹ́ ní ògo yóò ṣe bàbá ẹgbẹ́.
Bàbá Níkẹ́, bàbá gbọ́ àwọn tó ná o.
Olúwayé.
Wọ́n ní òye gbọ́ àlàbà ká máa so. Ọlọ́pẹ́ lómi akẹ́kọ̀ọ́ àjàrà ìlú ẹ̀ṣọ́.
Ìtakùrẹ́.
Ẹ̀mọ̀ ṣe wọn bàbá ẹgbẹ́. Ọlá bàbá Àlàbí kékeré. Bàbá Àlàbí ní junior lóṣó. Ilé bàbá ní kìí tó bá so bá dá. Ẹ̀ka rẹ̀ ẹgbẹ́. Ayọ́kájọ́lá yóò.
Ìtakùrẹ́.
Àlàbí ṣọ́ọ̀bù yóò. Wọ́n ní jọ́nìjọ́ gbogbo lóye. Ẹ̀yin lóye, ẹ̀yin òye ẹgbẹ́, ẹ̀yin bàbá ẹgbẹ́, ẹ̀yin àbáṣà. Ibà wọn sí lọ́bàá àwọn oníjó yá. Ìjọ ìjọ àwọn olóyè máa ṣe ogún ogún. Oyè káyè bàbá ẹgbẹ́. Bàbá Tàlàbí ní junior ní òkàyè bàbá ẹgbẹ́.
Ó gbádùn gan.
Wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ kúlẹ̀kúlẹ̀. Èèyàn kúkúrú tó pẹ́ ní kúkúrú ránṣẹ́. Àwọn ní bí ọlọ́mì ìjọ pé pàṣẹ báraká. Àwọn ní bí ọlọ́mì ìjọ pàṣẹ. Bí ọlá kúrú máa ló ṣọtọ́. Kò ló ṣọtọ́ rí. Ó máa ń lu aṣọ ṣẹ́kù ni. Ẹ̀ẹ́dí ọlọ́mà tún àwọn lẹ́bàá gbẹ́gbẹ́. Ìbá àti olóṣè ìbáńkó. Àdépọ̀ èrè tó jẹ́ sílẹ̀ mọ́nà ọ̀gẹ́ṣọ́. Àdépọ̀ èrè sílẹ̀ mọ́nà ọ̀hún. Bá a ṣe ojú wa. Àsùnmọ́sùnmọ́ ìlànà mi jọ. Ajíbọ́lá ọ̀kàrẹ̀ àsùnmọ́ ọ̀ṣọ́. Ilẹ̀ kàfá yàtọ̀. Àwọn sàbíra.
Olúwo.
Ó ṣe kàfáyà.
Kàfá.
Ọmọ sàbíra. Ó ṣe kàfáyà.
Olúwo.
Ọmọ alájà sàbíra.
Kàfá lọ́mọ. Ònáwó.
Ẹ tọ́jú ábí bá tù yín.
Ẹ̀tọ́ tí wọ́n bí bá sí
Àwọn tí wà kí látù. Èèyàn tí wà kí látù ọ̀rọ̀ ṣo. Ẹsẹ̀ Sùmọ́ìlà. Àjíbọ́lá òkè àrùn mọ̀ṣọ́. Ọmọ àkú ọ̀rọ̀ mọ̀ṣọ́. Owó bàbá afá farí. Ilé bàbá lábúrú láì. Oṣù àdváìsà ló jẹ́ fẹ́gbẹ́. Ẹgbẹ́ VFC ní Kótónú. Ilé àdváìsà mi mọ̀ṣọ́. Bàbá farí rẹ̀ o. Bàbá àbùdú yà yìí o. Sùmọ́ìlà mọ̀ṣọ́.
Ẹsẹ̀ màgbò.
Àjíbọ́lá lè lé.
Ó sọ pé iná sílẹ̀ lé ẹ̀fọ́ sì wọ́n là. Ó dà bẹ́ẹ̀ Àjíbọ́lá lè rí ẹ̀. Èyí sì wọ́n là àsùnwọ́n lè rí ẹ̀. Òun já lè rí ẹ̀. Bàbá onífàárí bàbá búdù láì òun já lè rí ẹ̀.
Ẹgbẹ́ máa kọ́
Ọlọ́yẹ̀ sá lè rí ẹ̀.
Ẹgbẹ́ máa kọ́ àrùn.
Láàrè balẹ̀ ó yẹ kí aláwọ̀ ìtakùrẹ̀.
Tí a máa wá sùn.
Ẹ̀ sísún mọ́ là.
Olúwi bàbá àbẹ̀rẹ̀ ṣoṣo. Àwọn tí bá sọ nìyẹn. Òun ṣọlúwi ilé bàbá àbẹ́jì gbogbo tónú. Èèyàn dàda mi ò ẹsẹ̀ ẹ̀kọ́ ẹ̀kọ́. Àyẹ̀mọ́ tí wọ́n bọ́ ní lọ́kẹ̀lẹ̀ tí wọ́n mú.
Káwọn ọmọ bèbè jọ ẹ̀yin náà tẹ̀tẹ̀ sílẹ̀ tẹ̀lé ọ̀pá.
Olóyè sọ́gbọ̀n wá nínú ìlú ọ̀yà.
Ó tẹ̀tẹ̀ ògo.
Olúwi tóbi jágbé ìjọ ìjọba.
Ọ̀gbẹ́.
Òṣèlú.
Òǹkọ.
Ọ̀rọ̀ bàbá ti méjì. Olúwi ṣámá.
Òǹkọ.
Ọ̀rọ̀ ìjọba.
Ó sọ.
Orí ìjọba.
Lóńkọ.
Ọ̀rọ̀ ìjọba.
Aṣọ.
Bàbá bá ṣe.
Ó ṣe.
Bàbá dẹ̀tù lọ sọ. Wà nínú kan ṣe. Ṣé
Wọ́n ṣe.
ìjọba sọ?
Òun náà bá wà o.
Ọba alájà sábà o.
Olúwi ẹ̀yìn dẹ́gbọ́ bá sọ.
Onímọ̀bà sábà o.
Ìjọba.
Ọba.
Ìjọba.
Ọba.
Ìjọba.
Ọba.
Òṣèlú.
Ọba.
Bàbá ti méjì.
Ọba.
Òṣè ṣámà.
Ọba.
EPFC.
Ọba.
Ìyàbí Kòtónú.
Ọba.
Àwọn tìjọba Fújì.
Ọba.
Ọ̀gá oṣù sàwẹ́rì.
Ọba. Ọba.
Àwọn tàlùjọ́nà Fújì.
Ọba.
Ìjọba o. Ìjọba o. Ọ̀gá ọba.
Ọ̀gá ọba.
Ọ̀gá ọba.
Ọ̀gá wọn.
Ọ̀gá tiwọn.
Ọ̀gá wọn.
Ilé tiwa.
Ìyá wa.
Ìjọba o.
Jọba.
Ìjọba o.
Jọba. Jọba. Jọba.
Oṣù white. Àwọn bá ń sọ̀rọ̀ ẹsẹ̀ òun kẹ́. Òun ló gbé àwọn onílà àbákalẹ̀ ọ̀gọ́ta. Èèyàn tó lúwi dání wọn kò yóò ṣe sàwọ́sẹ̀. Bàbá méjì yóò lúwi. Èèyàn bí làbá ká àwọn kẹ́ ọ. Ó ní white.
Òwò. Oyá wá ìlànà fàṣọ. Ìwọ̀n.
Oṣù white.
White lábẹ́tù gbà.
White ooo.
Ìwọ̀n.
Èèyàn ti bá so. Àwọn tìjọba. Àwọn ti káwùsù.
Ìwọ̀n. Oyá white lábẹ́tù gbà.
Olúwi náà ẹ̀ o. Bàbá ẹ̀dùn jọ bí ó.
Ìwọ̀n. Olúwi wọ́n lọ pè wọ́n.
Ilé white ló bàbá méjì ìyá wa. Èèyàn kúlé lábàkà ní àlàáfíà ẹsẹ̀ yóò ṣe mú sílé. Kọ́sítọ́mù fi sáré ọmọ ṣe. Adébáyọ̀ Mùsùlùmí ọmọ ọmọ ṣe. Oṣù Prọfẹ̀ New. Oṣù Prọfẹ̀ New Adébáyọ̀ mọ̀rin o. Adébáyọ̀ náà ó ẹsẹ̀ àlàáfíà ṣe.
Bàbá méjì wọ́n lé mọ̀.
Mr. White, ilé bàbá méjì, àwọn tó olúwí, olúwí ọkọ̀ sílé, oṣù Mr. White, ilé bàbá méjì ìlú olúwi òun. Èèyàn máa ṣe ọ̀rẹ́ ìlànà àkàtà ṣe wọn ní. Ọkọ̀ sáré dátù láùsà o. Ilé bàbá méjì oṣù White. Èèyàn ti ìjọba tó kọ́ fún oṣù làkàtà.
Àsùnmọ̀ pẹ̀lú ògbé. Olóró.
Madam Adébáyọ̀, Adébáyọ̀, Adébáyọ̀.
Ayọ̀
Ojú kọ́sítọ́mù mi Adébáyọ̀.
Àbí kẹjọ.
Oṣù kọ́sítọ́mù mi Adébáyọ̀. Madam Adébáyọ̀ yìí mọ̀ ṣe. Ìyàwó Adébáyọ̀ ọ̀rọ̀ ẹ̀ mọ̀ kí ọ.
Ọlá Akíndélé ní.
Mrs. Adébáyọ̀.
Yọ ìbèrè.
Ṣàbọ̀dé náà rè ná.
Àwọn ṣọ́wọ́ ìlà ẹ̀. Ẹ ò ọ̀gá ṣọ́bọ̀dé náà rè.
Ọ̀gá ṣọ́bọ̀dé náà rè yà.
Ẹ ò ọ̀gá ṣọ́bọ̀dé náà rè. Ẹ ò ọ̀gá ṣọ́bọ̀dé náà rè.
Àwọn Mr. Adébáyọ̀. Gbogbo àwọn àjọlá.
Akálà làwọn.
Òlélẹ́.
Kájọ́là rẹ̀ alájíta òjò kájọ́là. Alájíta òjò ọkọ̀ tàbí kẹ́.
Ìwọ́ kájọ́là lábọ̀ bàás.
Ọkọ̀ tàbí kẹ́.
Ọba mi kẹ́ láti tún.
Ẹgbẹ́ tọ́jú ẹgbẹ́ padà kàgbà sílẹ̀ àti pátápátá.
Àsìtì.
Oṣù táwọn òbí máa jó máa so.
Ọ̀dàlùkù wọn lé wọn.
Oṣù táwọn òbí ẹ̀gbọ́n tadé. Ẹ̀gbọ́n tadé ọ̀ṣọ́.
Ìdákúrè.
Ẹ̀tọ́jú Adébáyọ̀ kọ́sítọ̀.
Ètò
Adétúnjì tàtúntọ̀ o. Ilé adé ẹ̀yọ àwọn ẹ̀sẹ̀ àkàtà. Bẹ́ẹ̀ ló lóòótọ́ náà ó.
Àgbẹ̀wá bí wọ́n lé wọn.
Olóòótọ́ sáfì. Olóòótọ́ mi sáfì ọ̀ṣọ́.
Latest ènìyàn.
Adébáyọ̀ bàbá sáyidì.
Wá sílé lóko.
Bàbá sáyidì.
Ayọ̀
Ṣùgbọ́n ẹ̀gbọ́n tí wàá yìí nìyẹn.
Wá sílé lóko.
Ẹ̀gbọ́n tí ọmọ tí a mi ọmọ ọmọ ṣó.
Adé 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 adé.
Adé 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 adé.
Adé adé.
Adé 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 adé.
Adé adé.
Adé adé.
Sami.
Adé adé.
Òṣèdè Báyọ̀.
Adé adé.
Masayili.
Adé adé.
Akálà.
Adé adé.
Ti Kájọlá.
Adé adé.
Adé adé.
Adé adé. Ẹsẹ̀
Ẹ ṣe Adébáyọ̀ custom officer. Latest tó jáwọ́ sẹ̀jì bọ́ àwọn. Ojú latest mú tọ́ mò ń pọ̀. Ojú latest mú tọ́ mò ń pọ̀. Oṣù Kẹ́hìndé ẹ̀gbọ́n Tadébáyọ̀. Oṣù ọmọ tó yìnbó ọmọ tó yìnbó ní wọn kò mọ̀ ọmọ ṣọ́ wọn. Ó kárí ọmọ tó yìnbó olẹ́ka ìdè o. Àwọn Nàìjíríà àwọn àmì ìfọ̀ ṣoṣo. Swahili ṣọ́nsà Swahili bóyá àmì ìfọ̀ sí ìṣe oṣù Kẹ́hìndé o. Ẹ̀pàdé Báyọ̀ ṣe Kẹ́hìndé náà.
Gbẹ́sẹ̀ lé má gbà fún.
Báyìí tàbí bí tàbí o.
Ẹ̀jẹ̀ náà sí mi ẹ̀jẹ̀ bàrákẹ́ lépo wọ́n lè mọ̀. Kúnlé lépo sọ̀rọ̀.
Ọ̀jẹ̀ máa ń péjọ.
Àròsé ọwọ́ mi là rèé wù ú.
Èèyàn táìpì dídé tó mọ́ṣó Adébáyọ̀ kọ́sítọ̀. Ọjọ́ wọ́n sì láìlé pé mọ̀mọ́ ṣó.
Bàrákẹ́ lépo wọ́n lè mọ̀.
Ọjọ́ wọ́n sì láìlé pé mọ̀lẹ́ ṣó. Èèyàn kún lé lé pé mọ̀lẹ́ ṣó wá sílẹ̀. Ọjọ́ wọ́n sì láìlé pé èèyàn dá fọ́tì ìlú kó. Èèyàn stainless mọ́tò yóò mọ̀ ṣó. Àwọn lè tẹ̀ ẹ̀ ṣoṣo.
Wàá sílé lépo ó ti pọ̀.
Ojú wa sí láti yé lẹ́kọ̀ọ́. Èèyàn tí kú lé léèpo mọ̀ ṣó. Èèyàn tí latest mọ̀ ṣó wọn. Latest mọ́tò. Àwọn tí lókù àtúntì yóò jó. Èèyàn kú lé léèpo àwọn. Wá sílẹ̀ wá sílẹ̀ léèpo mọ̀ ṣó. Èèyàn kò yẹ kó yóò ṣó. Gbogbo abúlé àdó wá sílẹ̀.
Kúnlé lépo ó ti pọ̀.
Wá sílẹ̀ léèpo mọ̀ ṣó. Gbogbo abúlé àdó mọ̀ ṣó. Èèyàn lè tẹ́sí mọ́tò ìgbòho. Èèyàn tí arọba sọ́ọ́lì o. Èèyàn sọ́ọ̀lì wa àtàwọn. Èèyàn kúnlẹ̀ lẹ́ẹ̀kọ́ wọ̀ṣẹ́ wọn wá. Mo ti lé olúwa ó lépo tí wá sílẹ̀ wá sílẹ̀ ìlépo.
Owó òun náà Wá sílá gọ́gọ́ gbogbo
Adékúnlé elépo.
Kúnlé lépo gọ́gọ́.
Àwọn sílẹ̀ ẹ̀sìpọ̀tọ̀.
Ọmọ mi.
Ó yá kọ́sọ́mù ọ́fíìsà dé báyọ̀.
Yáàdì ọkọ̀ bàbá mi sàrò. Ìyáàdì pàdì.
Àbúrò Kẹ́hìndé. Ojú Kẹ́hìndé ní pọ́ọ̀lì hàn. Ilé karamọ́ tó mọ̀ ọ̀mọ́ṣọ́. Ìyá àti akílá tó wẹ̀ hàn. Ìyá àti akílá tó mọ̀ ọ̀mọ́ṣọ́.
Ìyáàdì gbádìgbádì.
Àwọn tí ẹgbẹ́ ní òkè àbíkẹ́. Kọ́lámọ́ ti wẹ̀ hàn. Mọ̀dá sáyé ní kàràmọ́. Àyàdébáyọ̀ ṣá ní wọ́n kò mọ̀ ọ̀mọ́ṣọ́. Èèyàn tàdé mú tó tán owó ẹ̀ṣẹ̀ pàṣẹ. Kẹ́hìndé ní pọ̀lọ́. Alábí ó yọra ọ̀gọ́tọ̀.
Ọ̀tọ́rìtì lẹ́gbà.
Ọ̀rọ̀ pàṣẹ náà ń wí ọ̀rọ̀
Ìjọba ni wọ́n sọ. Lẹ́ẹ̀dẹ̀ gbogbo mẹ́gbà. Ọ̀tọ́rìtì.
Ọ̀rọ̀ pàṣẹ.
Ìjọba ni wọ́n sọ.
Akálà gbogbogbò sí a. Ọmọ ìlú.
Òṣàdé Adémọ́tòs.
Ìyá àdìo.
Ojú ikọ́ mi súnẹ́tọ̀.
Authority border.
Àwọn màmá wa sí òyà ní wo kò yọ̀ mọ̀ ṣe ọmọ. Ọmọ pàṣẹ nìyẹn. Ọmọ pàṣẹ nìyẹn òyàwó Jamiu. Jamiu Jẹ́bi. Táyé ṣe náà ó sẹ́mi Alábí láàbàkà. Ọmọ òṣè táyé ṣe. Èèyàn ti jẹ́ bí iná ẹ̀ táyé ṣe.
Àwọn èèyàn ti jẹ́ bí iná rẹ̀. Táyé ṣe èèyàn ti jẹ́ bí iná rẹ̀. Bàbá sí.
Ikọ́ mi sínétọ̀. Ikọ́ mi sínétọ̀ ní táyé ṣe. Ikọ́ mi sínétọ̀ ní táyé ṣe. Ó ní òjì lọ́rọ́ bá sọ ó. Alábí ẹsẹ̀ o, lábá ẹ̀kọ́ bàbá. Ọmọ òyìnbó mọ́ṣọ́. Thank you so very much. Okare Shibomi. Thank you. Thank you so very much. Okare Okimọ́ náà omi. Aláàbòjọ́ wa. Ìbírí o.
Ìgbà mi. Authority.
Ìbírí o.
Ìbírí tàbí.
Òbí agbára èmi ṣe.
Tàbí tàbí.
Ìbírí o.
Ìbírí tàbí.
Òbí ọmọ yìí
Ìbírí tàbí.
Bẹ́ẹ̀ni fídẹ̀ẹ́sì náà. Ó kárí fídẹ̀ẹ́sì mọ̀ ṣó. Ó ṣe mọ̀ dání wá sí òye ná. Ó ṣe mọ̀ dání wá sí òkèkèrè. Ìyàwó JP Jamiu. Ó jọjọ làbàkà òkúnlé ọ̀sẹ̀ bàbá ọba. Àwọn tìjọba.
Ìjọba.
Ìjọba.
Ìjọba. Ìjọba. Ìjọba. Ìjọba.
Authority.
Ìjọba bídẹ̀t. Ìjọba. Ìjọba bídẹ̀t. Ìjọba.
Ojú sọ́ọ̀kì. Ó ṣe bídẹ́sì. Ìjọba pòròmọ́ta nílẹ̀ yìí. Ó sọ́ọ̀kì. Àwọn déńdé. Èèyàn tí Búráìmù déńdé.
Ìtakùrẹ̀.
Àwọn déńdé ìṣáàdìwọ̀ kò yóò ṣe sókè tiwa. Lẹ́sọ̀kì ìgbésẹ̀. Ó kárí sókè. Ó kárí sókè mi ológo. Onírẹsì náà rẹ. Àwọn tí Ibrahim òdòdó wọn ò ṣe náà.
Ọyọ kójúnà.
Àtìkò ló tó ní ìwòkè wọn ò ṣe wá rárá. Èèyàn tajà ti yá ní ìwòkè wọn ò ṣe kóló tó.
Rasaki.
Wàásù lè lépo.
Bóyá ní kú bẹ́ẹ̀ náà ó bá a súnmọ́. Wọn ò ṣe wá súnmọ́.
Owó elépo wọ́n gbà.
Ojú wa súnmọ́ ní kú bẹ́ẹ̀ ò náwó láàbàkà láàbí ọlọ́gbọ́n. Àsìkò ló tó, àsìkò ló tó ní ìwòkè. Àsìkò ló tó náwó sẹ́yìn aláàbí ó bá a súnmọ́ ìbá wá sí ó. Ọmọ fílẹ̀ bẹ́ẹ̀ o.
Yóò bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ bá tẹ̀ gbogbo ìjẹ́ àwọn ọmọ bá tẹ̀.
Adéní kékeré ọmọ Rasaki bàbá olówó ti dé. Adéní kékeré ọmọ ọmọ kẹsà iná òun.
Use love oníyàn.
Ìyá Pàṣẹ lórí Instagram. Ìyá Pàṣẹ lórí Instagram.
Ekule use love. Wọ́n lè wà.
Ṣé ọkùnrin bá a sùn? Làwọn bàbá. Ọlọ́kẹ́ kúlẹ̀ yìí múlẹ̀ làwọn ọmọ ṣe. Kékeré bẹ́ẹ̀rì bẹ́ẹ̀.
Gbẹgbẹgbẹgbẹ.
Yóò máa sùn.
Táyé gbà kó jẹ́.
Yóò máa sùn.
Takúrò gbà kó jẹ́.
Ọjọ́ lánàá làwọn kan pariwo.
Táyé tèmi kọ́, tọ̀lá kọ́, tọ̀túnla ẹ̀yẹ, ìyẹn bẹ̀ ń bẹ̀ o. Ọlá nílùú ẹ̀kọ́ ẹ̀rọ àjẹrẹ̀ o.
Ó jẹ́ ìyá Pàṣẹ lórí Instagram.
Ṣé àwọn ìṣọ̀lá àwùwù. Òṣèlú ọ̀rọ̀ tí àríkẹ́ ni wọ́n kò yẹ oṣù rántí. Ilẹ̀ rántí mi ìbèbí àríkẹ́. Àríkẹ́ ni wọ́n kò yẹ oṣù rántí. Oṣù rántí mi ìbèbí oṣù àríkẹ́ rántí. Ìyá pàṣẹ lórí Instagram oṣù àríkẹ́ rántí. Rántí rántí mi àríkẹ́ o.
Rántí rántí ní àríkẹ́.
Àríkẹ́.
Olúrántí mi àríkẹ́ o.
Àbí rántí rántí ní àríkẹ́. Ó di àríkẹ́.
Màmá Tìjàní.
Wàdúdà ó máa wá Tìjàní. Tìjàní.
Àbúrò jẹ́bi tí jẹ́jà mi o.
Àrùn àbá Tìjàní.
Òṣèré.
Ọ̀rọ̀ àbá Tìjàní. Tìjàní.